Ẹ kú ojúmọ́ sà.
Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ sà. Ẹ má bínú. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ orúkọ ara yín àti àwọn nǹkan tí mo tún yẹn ẹ sọ fún ara yín yẹn fún àwọn ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé.
Orúkọ tí wọ́n sọ mí ní ijọ́ mẹ́jọ ó ní Káyọ̀dé Ìdòwú Èṣùlékè. Mi ò sì tí ì pa orúkọ náà dà títí di wákàtí ọ̀wọ̀ tá à ń sọ̀rọ̀.
Èṣù, orúkọ tí wọ́n sọ yín ní ìyẹn gangan gangan?
Ní orúkọ tán sọ mí gangan gangan.
Èṣùlékè wà ní orúkọ yẹn.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé bóyá àgbà tí mò ń dàgbà ni mo fi ṣèpáǹlé tí mo fi kún orúkọ mi, rárá o. Bóyá nígbà tá a bá tẹ̀síwájú, ẹ mọ ìtumọ̀ rẹ̀.
Ìyẹn gan ni màá kọ́kọ́ fẹ́ mọ̀ náà bá mi. Àwọn Mùsùlùmí a máa ń gbé èṣù ṣépè ni, àwọn Kìrìsìtẹ́nì a máa ń gbé èṣù ṣépè ni. Kí ló dé tẹ̀yin ṣe gbé èṣù lékè, bàbá? Àti pé irú èèyàn wo gangan ni èṣù jẹ́ tẹ̀yin fi gbé lékè?
Èṣù tí ẹni àti àwọn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ọmọ lẹ́yìn Jésù tí wọ́n ń pè yìí, ó yàtọ̀ sí èṣù tí Yorùbá ń bọ o. Àṣetáni àyímì ní ti Mùsùlùmí o, tó sì yàtọ̀ pátápátá. Èkínní náà, èṣù tilẹ̀ Yorùbá tá à ń sìn, ó jẹ́ ìkan nínú 401 irúnmọlẹ̀, 401, ó jẹ́ kan nínú wọn. Lọ́jọ́ ògbóǹtarìgì.
Ní èṣù tiwa tá à ń sìn.
Tá à ń sìn.
Tàwọn ní Jésù ńkọ́?
Àṣetáni lèèyàn, ajogun ẹni tí kì í ṣe nǹkan rí láyé tiẹ̀ ni.
Ní àti tí Mùsùlùmí ń sọ yẹn.
Àti
Ok, abájọ tí Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì fi ń gégùn fún.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èṣù tí Yorùbá ń bọ, èṣù tí Ọlọ́run fi ṣe ọlọ́pàá gbogbo àgbáńlá ayé ni.
Ìdísà.
Ayé yẹn ọ̀dà ṣe mọ̀ pé ọlọ́pàá tí ó wà ní àti tèbó àti tèèyàn dúdú yìí náà, bẹ́ẹ̀ bá ní kó lọ mú ìyá rẹ̀ wá, kò gbọ́dọ̀ wẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Bí èṣù ṣe jẹ́ nìyẹn. Ńjọ́ tí Ọlọ́run ó dọ̀run òun ayé, ojú èṣù náà ló ṣe pẹ̀lú àwọn òòṣà yòókù. Ẹ jẹ́ kí n jí ìwé kan lò nínú tinú Bíbélì tí a mọ̀ ká yẹn. Ọlọ́run sì sọ pé ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn léè tó kú sí pé àti ẹ̀sìn kínní tí ó ga jù, torí mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀sìn ẹlẹ́sìn ju ẹ̀sìn tèmi lọ. Ẹ bá sì sọ pé ẹ̀sìn mi ọ̀dà, yóò wà bọ́ ta, yóò sọ̀dí rẹ̀ pàtàkì fún mi.
Èmi náà mọ̀ dín kan téèyàn ò gbọ́dọ̀ sọ pé ẹ̀sìn yín ọ̀dà, ṣùgbọ́n màá béèrè question débẹ̀ náà ni, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ.
Nídìí èyí ńkọ́, nígbà tí Ọlọ́run wá sọ̀yàn, wọn ò tí ì dá Jésù, wọn ò tí ì dá ànábì. Wọn ti àwọn òrìṣà tí mo pè ní 401, 401 igba irúnmọlẹ̀ ni wọ́n wà níjọ́ náà.
Èṣù dẹ̀ wà láàrin wọn.
Èṣù sì jẹ́ kan nínú wọn. Ó gangan lògbóǹtarìgì alámọ̀ tí máa ma rí ọ̀tọ̀ lèèyàn. Nígbà tí Ọlọ́run fúnra ẹ̀ rán Ògún pé kó lọ wá amọ̀ wá, ọ̀ràmọ̀ tí ó fi mọ̀ yàn, ó rán gbogbo àwọn òrìṣà yẹn títí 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 ó tó di wípé ní ó wá rán Ọbàtálá, Ọbàtáìṣà gangan gan, ọba takuntakun lóde ìrànjẹ́.
Lóde
Gbogbo wọn jókòó, wọn mọ èèyàn kalẹ̀, Ọlọ́run wá mí sí. Wọn sọ pé Jésù mí sí, wọn sọ pé lánàbì mí sí, torí pé wọn ò tí ì délé ayé ńgbà yẹn. Ní ìsìn tá a bá sì ń ka ní ení, èjì, ẹ̀ta, ó ti di 2024 years lẹ́yìn ìgbà Jésù kú nìyẹn. Ayé sì ti ń bẹ, ayé ṣe ń bẹ nígbà tí àwọn wà láyé, bẹ́ẹ̀ láyé ó máa bẹ nígbà tí wọn ò sí láyé mọ́. Ta wá lèṣù tí mo wí? Èṣù ni mo pè ní ọlọ́pàá ọ̀run òun ayé, kì í yànyàn jẹ, kì í gbáyàn dó sí di ìbàjẹ́. Ṣùgbọ́n ìkan nínú àwọn ọmọ èèyàn dúdú adúláwọ̀ ńjọ́ náà tí àwọn èèbó wá láti Sahara, Trans-Sahara trade, tó wá kó wa lẹ́rú, ìyẹn ni wọ́n ń pè ní Bishop Ajayi Crowther. Kò jẹ́ bíṣọ̀bù kó tó pò lé. Wọ́n ta sí bí ọ̀nà mẹ́ta mẹ́rin. Ó dé ọ̀dọ̀ ọ̀gá kan, ó ń gbé lọ́dọ̀ ọ̀gá yẹn, ibẹ̀ náà ti ta á nítorí ṣìnàbù tá a máa ń mu, tá à ń pè ní ọ̀gá ògógóró.
Gbọ̀ tún pẹ́ sáà, wọ́n tún ta nítorí àyègbè, ìyẹn ní mírọ̀ tá à ń fi wojú.
Mirror.
Wọ́n tún tà á nítorí ẹ̀tùbọ̀n kó tó di pé wọ́n wá lọ tú gbogbo ẹrú lẹ̀ ní Freetown. Òun ló wá wo ìgbà tí wọ́n ní òun ló kàwé jù nínú gbogbo àwọn ẹrú. Wọ́n wá ní, "Ah, Bíbélì tó máa gbé lọ sí ibi tó ń lọ yìí nílẹ̀ yìí tá a ti fi ọ́ lẹ̀, ọ̀ bá wa yí padà." Ọ̀hún á yí Bíbélì padà. Ẹ rí i pé kò síbi tán ti lo ẹ́ fọ́lọ̀ nínú Bíbélì. Ìwọ Ọlọ́run tí Yorùbá ò sì gbọ́dọ̀ pé ẹni tó bá jù lọ ní ìwọ ni mò ń bá wí. Kò síbi tá ẹ ti lè rí ẹ́ kí wọ́n lò fọ́lọ́run. Ẹ̀já fìyàn lẹ̀. Ọlọ́run kúkú ni, kò sí ní tẹ́ ẹ pé tẹ́ ẹ pé
tí ò jẹ́.
Kò sí ní tẹ́ ẹ pé tí ò ní jẹ́. Nígbà yìí wá ń kọ́ ní Bishop Ajayi Crowther lọ́wọ́ á dé ibì kan tó ṣe gbòógì nínú Bíbélì ní ọba mọ tí ó pè mọ́ ọ̀dà, ẹ jẹ́ kí n pè ní ara àwọn ẹ̀sìn táwọn bàbá tí wọ́n kúkú tà ń fẹ́ rú lọ́ba fi sọ́ dèṣù máa lọ. Kò sí tán pè Lucifer. Kí ni ìtumọ̀ Lucifer? Ajogun làwa mọ̀ sí. Tẹ́ ẹ bá sì wo ọjọ́ tí wọ́n ti bí mi o, ó ti fẹ́ẹ̀ tó 84 years nísìnyí o. Mi ò ṣe ẹ̀sìn mi rí, ẹ̀sìn èṣù yìí náà ni mò ń ṣe. Ìyàwó mi Christian ni, ìyàwó mi àlàájà ni.
Tí ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ níbẹ̀ yẹn bá mi, tí ìfẹ́ kẹ́ sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Fúnra mi ni mo fẹ́ béèrè question yẹn. Bí ẹ ṣe wá jẹ́ babaláwo tó yìí sà,
Mo tún jẹ́ baálé èṣù.
Ẹ tún jẹ́ baálé èṣù.
Mo tún jẹ́ gbọ́jẹ̀ níyì.
Ẹgbẹ́ ẹ tún jẹ́ gbọ́dẹ̀ ní bá mi o. Kí ni èrò inú yín kẹ́ ẹ tó máa rán àwọn èèyàn lọ Mẹ́kà, àti pé èèyàn mélòó lẹ ti rán lọ Mẹ́kà rí?
Ah, ẹ má jẹ́ nǹka ọ̀ràn yàn lọ Mọ́kà ní ẹjẹ́ ń wí, torí Ọlọ́run ní ká má sì règún ni o. Ṣùgbọ́n mo mọ̀ pé inú ẹ̀dẹ̀ mi ń bì ní ìsìn, inú ẹ̀dẹ̀ mi ń bì. Ìyàwó mi ti lọ Mọ́kà lẹ́ẹ̀mẹ́fà.
Ìyàwó yín gangan gangan gangan?
Ó lọ lọ́dún ní, ó lọ lé ìsìn, kó sì tó di pé ní òun náà fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba ló ti ń lọ. Inú ilé náà ni o.
Olúwa.
Àbúrò tán bílé mi gangan gangan gangan, mo rán lọ Mọ́kà lẹ́ẹ̀kan. Ìgbà tí ààyè sílẹ̀ láti ṣe lèmọ́mù, àbúrò tán bílé mi gangan gan ló ń jẹ́ lèmọ́mù níbẹ̀.
Ẹ sì faramọ́.
Kí ló dé? Ẹ̀sìn òdìjà wèrè ní máa ṣẹ̀sìn dìjà wèrè tí wọ́n tí ọpọlọ rẹ̀ tí ó yẹ kí wọ́n lọ wá nǹkan míì kò sí. Kí ló fàjà wá? Tíyàwó mi bá sùn, tí wọ́n bá ń pèrun, màá jí pé alájà wọn ń pè ọ́ o, á dà sẹ́rìn ni, torí pé ní bá a bá jọ kúnjọ́ kan náà, ó ṣeé ṣe kí ìrìn àjò wa yàtọ̀ sí bí a tó ń lọ. Kò yẹ, kò tọ́ nígbà wọn ò bá wa para wọn mọ́. Ṣé Mákà tí wọ́n wà ní sàbí wọ̀rẹ́fà ní ìfẹ́ bá dá sí ẹ̀sìn ni ẹ sára níta ẹ̀ bá bá bínú léèrè báyìí.
Kí n máa pẹ́ ẹ̀sìn sílẹ̀.
Ẹ máa pẹ́ ẹ̀sìn tí méjì yòókù lẹ̀, ẹ máa bá mi sọ lórí èṣù torí kí n má bàa.
Ẹ bọ bàbá mi, ẹ má bínú sà. Mo fẹ́ káwọn èèyàn ó kọ́gbọ́n ni. Tá a bá lè rí ẹni tó pera rẹ̀ ní Èṣù lékè tó dẹ̀ jẹ́ baálé èṣù, tí ó sì bẹ̀sùbẹ̀gbà láti rán àwọn èèyàn lọ sí Mẹ́kà nínú ẹ̀sìn tàwọn míì.
Baálé èṣù. Ǹjẹ́ Ọlọ́run gan tó dá wa sílẹ̀, ǹjẹ́ ó dá ẹlẹ́sìn kan pé kójú ọmọ rọ̀ sórí rẹ̀? Ó dá ẹlẹ́sìn kan pé kójú ọmọ rọ̀ sórí rẹ̀?
Kò sí ní tọ́jọ́.
Kò sí ní tọ́jọ́. Tóòrùn bá ràn nǹkan, ṣé yọ̀yọ̀ tẹlẹ́sìn kan lẹ̀, yọ̀yọ̀ tẹlẹ́sìn kejì?
Rárá.
Kò sí ní tọ́jọ́. Tí òṣùpá bá tún wá dé ńkọ́, kí la máa bára wa jà lé lórí? Tọ́lọ́run sọ fún wa ni pé òun ló ń dá wa. Tó bá sì ti wù wá, bó ti lè wù ká pẹ́, á padà sọ́dọ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ńlá bá padà sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀yin èèyàn mi, mo kí yín. Ikú pa agbe bí ẹni ò dárò, ikú pàlùkò bí ẹni ò tiẹ̀ dósùn, bí ẹni kò sùn láyé. Ikú tó pa ọmọdé náà ni ó pàgbà, ikú tó parúgbó náà ni ó pọ̀dọ́, ni ó pomidan. Ẹ̀yin èèyàn, tí mo bá ń sọ fún yín wípé tí kálukú wa bá dé bus stop wa, á sọ̀kalẹ̀ nú mọ́tò, má jẹ́ ó yà yín lẹ́nu. Ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe pè mí nígbà tí wọ́n pè mí, wọ́n sọ fún mi pé àná ni bàbá kú.
Àná tí bàbá kú, ibì kan wà tí gbogbo wa ti jọ máa ń ṣe fàájì. Kì í ṣe ìtẹ̀yìn mélòó ló mutí nínú wa, kì í ṣe fàájì à ń mutí àmukúdórógbó, bí kò ṣe pé ibi tí gbogbo wa máa ń jọ ń wà papọ̀, tínú wa máa ń dùn síra wa, tá a ráyè bára wa tàkúrọ̀sọ. Wọ́n ń pè bẹ̀ ní Yèyé ní Òṣogbo. Gbogbo ìgbà tí n bá ti wà ní Òṣogbo, ibẹ̀ lèmi náà máa wà. N bá ti kúrò lóòtẹ́ẹ̀lì tàbí kí n tó lọ òtẹ́ẹ̀lì, ibẹ̀ máa kọ́kọ́ dúró sí. Ibẹ̀ lẹ ti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé wa. Wọ́n ní àwọn ti kọ́kọ́ wà ńbẹ̀. Bàbá náà máa ń wá ń bá wa ṣe fàájì níbẹ̀. Every evening ni kálukú wa máa ń lọ, pàápàá jùlọ gbogbo àwọn èèyàn tó wà lóṣogbo. Àwọn ẹlòmíín wá bẹ̀ láti wá wálé wé time, kì í ṣe nítorí drinks. Wọ́n á rí lágbájá, wọ́n á rí tàmọ̀dò, wọ́n wá bá wọn sọ̀rọ̀, inú wọn á jọ dùn síra wọn. Wọ́n ní ṣùgbọ́n lánàá, nígbà tí bàbá dé nírọ̀lẹ́ àná, wọ́n park sí the other side. Àwọn rí pé, ah, bàbá ti dé. Ọmọ wọn ló wa mọ́tò, bàbá jókòó sẹ́yìn. So wọ́n ní àwọn èèyàn tó ti kọ́kọ́ pariwo, tó pariwo lẹ́ẹ̀kan náà fún mi mẹ́rin, bàbá ti dé. Lẹ́yìn tí àwọn yẹn pariwo pé bàbá ti dé, àwọn èèyàn wo bẹ̀ bí wọ́n ṣe máa ń wá àṣìṣùà. Wọ́n sáré pé ọmọ wọn ló wa mọ́tò, wọ́n rí pé bàbá wà lẹ́yìn. Èrò ọkàn wọn, wọn kálukú ó ṣí lẹ̀kùn, ẹni tó wà níwájú ó ṣí lẹ̀kùn, ẹni tó wà lẹ́yìn ó ṣí lẹ̀kùn láti sọ̀kalẹ̀ kúrọ́ọ̀sì títí wàá bá wọn. Wọ́n sáré pé ó ń lọ bíi 2-3 minutes, ọmọ wọn tó wa mọ́tò ó kọjú sẹ́yìn níbi tí bàbá jókòó sí. Wọ́n lè sọ pé nǹkan báyìí ló ń sọ. Wọ́n ní àwọn kan rí i pé ó kàn drive off. Ní drive off tó drive off, àwọn wò pé, ah, àbí bàbá fẹ́ lọ tọ̀nà ni làwọn ọba rí wọn. Wọ́n ní kó tó tó bíi 5 minutes later, àfi bí ọmọ bàbá ṣe pè pé bàbá ti kú. Mo rò pé ìgbà tó wọ́n dé wájú ibi tí wọ́n ti fẹ́ wá sọ̀ bá wọn ṣe fàájì yẹn, tó ń wá tó park tán, tó wẹ̀yìn, bóyá wá rí ojú bàbá tàbí wọ́n sọ fún pé nǹkan kan ń ṣe àwọn, òun ló fi kọjú sẹ́yìn tó ń bá wọn sọ̀rọ̀ yẹn. Ìgbà tó wá rí i pé, ah, ok, jẹ́ n kúkú gbé wọn lọ sí hospital láti bí nílò ń drive off yẹn, táwọn èèyàn ọ̀dẹ̀ mọ̀ nǹkan kan. Àfi later, ó ní ó dàbí pé ìgbà tán dé hospital ní wọ́n ní brought in dead ní bàbá. Gbogbo ẹ̀ ju 5 minutes lọ síra wọn, torí ibi tó gbé wọn lọ ò jìnnà, hospital tó gbé wọn lọ ò jìnnà. Bàbá tó múra kú òun lé rẹ̀ pé òun fẹ́ lọ ṣe fàájì pẹ̀lú àwọn ọmọ òun. Ṣe rí bọ́rọ̀ ilé ayé ṣe rí nù. Ó wá ní owó, ó kú. Ó lówó, ó kú. Ọlọ́lá, ó kú. Ọlọ́lá, ó kú. Olóògùn, ó kú. Òkéwú, ó kú. Ọmọ Bíbélì, ó kú. Babaláwo ni ẹ tó gbójú tàbó ń ṣègùn tàbádáǹṣe, ó kú náà ni. Kí wá ló dé tá à ní lè ṣe dáadáa? Ẹ̀yin èèyàn, ṣe dáadáa. Bàbá Ọlárẹ̀wájú ní ọjọ́ ńlá ní ọjọ́ ìdájọ́. Wọ́n ní lọ́jọ́ tí kálukú ọmọ gbẹ̀san iṣẹ́ tó ṣe. Wọ́n ní ọjọ́ tí bàbá ó gbọ̀tún, tọmọ rẹ̀ ó gbòsì. Ẹ má jẹ́ kí n fa yẹn lọ títí. Bàbá ti kúrò láàrin wa báyìí. Ìgbà tí mò ń interview bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pe bàbá tí bàbá ń bá wọn ṣiṣẹ́ gẹ́gẹ́ bí babaláwo, gẹ́gẹ́ bí babaláwo. Ah, bàbá ló ti lọ báyìí.
Bàbá Èṣùlékè ti lọ. Bàbá Èṣùlékè wọ́n ti lọ. Bí ẹlòmíì ó bá tún padà jẹ́ Èṣùlékè ló kù. Bàbá gangan tí orúkọ wọn ń jẹ́ Èṣùlékè tẹ́ ẹ rí tí mo fi ń táfì wọn kékeré hàn yẹn, wọ́n ti lọ o. Mo kàn bẹ̀ Ọlọ́run tó kọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tí a bẹ̀ Ọlọ́run náà mọ́ lórí òkú, torí òkú tó bá ṣe dáadáa á rí dáadáa. Bókù bá ṣe láburú, tó ṣe àwọn nǹkan tọ́lọ́run sọ pé òun ò fẹ́, gẹ́gẹ́ bí ìmọ̀ kéékèèké tí gbogbo wa náà ní, Bíbélì kọ́ ló kọ́ wa, Àlùkùránì kọ́ ló kọ́ wa. Kí àwọn Bíbélì àti Àlùkùránì ò tó dé làwọn bàbá wa kan ti fìyẹn kọ́ àwa ọmọ Yorùbá, tá a ti mọ̀ pé ìdájọ́ ń bẹ. Yorùbá tó wá mọ̀ gbàgbọ́ pé ayé ni ẹ̀san wà, gbogbo ọ̀wọ̀nà ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Yorùbá tó wá nígbàgbọ́ wípé ayé yìí náà ni èyí ó ti máa kẹsàn-án iṣẹ́ tó bá ṣe. Tó o bá tí ì kẹsàn-án iṣẹ́ tó o bá ṣe, tó o bá kú, ẹ jẹ́ ká sọ pé òun gbé ìlú Ìbàdàn, ó wá kú, ọjọ́ kú rẹ̀ ò tí ì pé, torí ẹ̀ ni ò tí ì jẹ́ kó o kẹsàn-án àwọn iṣẹ́ tó o ṣe yẹn. Níjọ́ tó o bá kú yẹn, ó papòdà ni. Ìyẹn ni àwọn òkú tẹ́ máa ń rí tí wọ́n ń pẹ́ òkú ń dà, òkú ń dà, kò tí ì parí ìrìn àjò rẹ̀ nílé ayé ni. Yóò lọ rin ìrìn àjò yòókù níbi tó fẹ́ lọ gbé títí ọjọ́ ò fi dé, títí ọlọ́jọ́ ò fi dé bá láyé. Irú ẹ̀ wá ni pé ẹlòmíì á jẹ́ mọtìmílọ́níà, á jẹ́ bàbá olówó nígbà tó kú, ṣùgbọ́n ìgbà tó ń lọ jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ nílùú tó lọ, ó lè lọ máa lọ ẹ̀rọ ata, ó lè lọ máa gbẹ́ kànga, ó lè lọ máa fọ́kúta. Ìyà aṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ lọ́hùn. Ìyà aṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń jẹ lọ́hùn. Ìwọ náà tí ó bá ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run, tí àwọn ayé ò jẹ́ kó o jẹ èrè tí Ọlọ́run fẹ́ kó o jẹ, irú wọn lẹ máa ń rí i pé wọ́n rí òkú pé ó ti làkùnlàkà, ó ti lówó gan-an, ó wá kó àwọn ọmọ rẹ̀ wálé, kò wá bá wọn wọlé, ó wá lóun bọ̀ ìwọlé lọ, ẹ jẹ́ n súré pé ọ̀rẹ́ mi pé mo ti dé. Ní irú ẹ̀ tó ṣẹlẹ̀ tèmi rí rí, tí ó jẹ́ pé àwọn ọmọ tí wọ́n kó wálé yẹn, ọ̀kan nínú wọn jọ̀rẹ́ mi tàjọ jẹ́ age mate láyé ìgbà yẹn ń gba kékeré wa náà. Àwọn yẹn lẹ́rìí pé wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n wọn ò tí ì jẹ́ dáadáa yẹn tí wọ́n fi kú. So tí wọ́n fi pa wọ́n, bọ̀yá tí wọ́n bá tán fi kúkú àìtọ́jọ́, wọ́n wà lọ máa gbé níbòmíì láti lo ọjọ́ tó kù tí wọ́n fẹ́ lò láyé yẹn, ṣùgbọ́n wọ́n á wá lò bígà, torí pé àsìkò tí wọ́n fẹ́ tóbi nínú ayé ní kú mú wọn lọ, wọ́n wá lọ tóbi níbi tí wọ́n ti lọ lo ọjọ́ yòókù. Irú wọn ni wọ́n máa ní wọ́n kẹ́rù kẹ́rù wálé, wọ́n kẹ́rù kẹ́rù wálé. Àti gbọ́ nípa ẹni tó gbé mọ́tò tuntun tó fi gbéyàwó àtọmọ ẹ̀ wálé, tán délé, tán páàkì síwájú ilé, tó ní ẹ wọlé, òun bọ̀, òun fẹ́ tọ̀ ọ̀tán, wọ́n sì ń lo mọ́tò. Gbogbo àwọn owó tí ó ti fún ìyàwó tó ti ná lórí ọmọ, ó ti ná náà nìyẹn. Àti láwọn tí wọ́n kọ́ ọmọ mẹ́ta wá, kọ́ ọmọ mẹ́rin wálé, tí wọ́n wá ṣe àwọn òbí wọn elérò ìbìnújẹ́, tí wọ́n wá sọ wọ́n di aláyọ̀ ọkàn. Àbí nígbà tí ìyá bí ọmọ ẹyọ kan, tọmọ ọkàn ọgbọ̀n kan tó kú, tó ti sọkún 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 pé ọmọ wo lòun fẹ́ farúgbó ọmọ ara bí tí ò lè bímọ mọ́. Tírú ọmọ bẹ́ẹ̀ láfítà bí ọdún 10, ọdún 15 tí ìyá ti ń retí ikú tí kú ò tí ì pa, tó wàá kọ́ ọmọ mẹ́rin wálé wá báyà, tí ìyá sì mọ̀ pé ọmọ òun tó ti kú ló kọ́ ọmọ wálé. Ẹ wo ìdùnnú bó ṣe ṣubú láyọ̀. Ẹ wo ọjọ́, bó tilẹ̀ jẹ́ pé ọjọ́ ìrònú náà ni ó jẹ́ fún òbí, ẹ wo ọjọ́ yẹn bí ó ṣe rí nínú ìyá ọmọ mẹ́rin, òun tó ti nígbàgbọ́ pé òun ò lọ́mọ kankan láyé.
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká ṣe rere. Bàbá Èṣùlékè ti lọ o, ta ló tún kàn? Àmọ́ ìkéde ikú ẹni tó tún kàn tá a tún ké báyìí. Ẹ jẹ́ á ṣe dáadáa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí ikú ó ká dáadáa mọ́ gbogbo wa lọ́wọ́. Mo bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run Lédùmarè kó bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rẹ̀, because ntí àdúrà lókù tí èèyàn máa ń ṣe fún òkú. Kò sí dáadáa kankan tó lè padà wá ṣe mọ́. Àwọn tó ti ṣe kó tó lọ náà ni wọ́n fi jọ́jẹ́ ẹ̀. Tó wá ṣe pọ́jú ẹ̀ ti pé, tó ti dọ̀hùn, tó ti débi tó yẹ kó dé. Ọ̀wọ́n tó ti ṣe nílé ayé tó fi kú yẹn, òun náà wọ́n fi jọ́jẹ́ ẹ̀. Mo fẹ́ kò sí àádọ́rùn mọ́tọ́ sí. So Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ ká rí àtẹ̀yìnkú. Ọmọ wa ò ní kú lójú wa, ní fọwọ́ wa gbọ́mọ wa sin. Bàbá ti dàgbà, bàbá ti darúgbó, wọ́n ti rọ́mọ ọmọ ọmọ ọmọ, wọ́n dẹ̀ ṣe dáadáa. Babaláwo ni wọ́n. Bí ẹ ṣe jẹ́ babaláwo yẹn, wọ́n rán ìyàwó wọn lọ Mẹ́kà, wọ́n rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ sí Mẹ́kà, wọ́n rán èèyàn lọ sí Jerusalem. Babaláwo la dẹ̀ pè wọ́n, babaláwo ni wọ́n. So ẹ̀yin èèyàn mi, mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ lórí fídíò tí mo ṣe last, tí mo fi bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká pa ìmọ̀ pọ̀ sójú kan kí ìmọ̀ wa ó lè jọ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Gbogbo ohun tó kù láyé mi, Yorùbá ni màá fi sìn. Gbogbo ohun tá a bá dẹ̀ rí tó kù díẹ̀ káàtó, tá a bá mọ̀ pé nǹkan kan wà tá a lè ṣe tí ó fi tó, a máa sọ náà ni. Ah, brọ́dà mi kan bá mi sọ̀rọ̀, màá fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nípa tí wọ́n bá mi sọ. Ẹ hold on. Níbi tí ọ̀rọ̀ èmi wọ́n ti bẹ̀rẹ̀, ẹ mọ orúkọ mi, dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n á fast forward rẹ̀ díẹ̀ síwájú. Ẹ dákun, ẹ bá mi listen sí ọ̀rọ̀ alálùbáríkà tó tẹnu wọn jáde, tí mo dẹ̀ fẹ́ kó máa tẹnu gbogbo wa náà jáde bákan náà. Ẹ listen.
Kú ẹkú làálàá ṣùgbọ́ ẹkú kó lè dáa. Àkó gbogbo ẹ ṣe rí lọ aláwọ̀ Ọlọ́run á jẹ́ kí ìlú wa kó túbọ̀ lálàáfíà jù báyìí lọ.
Àmín.
Láti ọ̀dọ̀ bàbá wa yìí tó máa fi dé ọ̀dọ̀ ìrandíran wa. Àmín. Yeah, mo wo show yín kan ní àná tí èyí ṣàlàyé níbẹ̀, ọ̀bọ tí ó fi kéwú tó fi kí ànábì sallallahu alaihi wasallam níwọ̀nba bí ó ṣe mọ, tó dẹ̀ tó ń ṣe nǹkan yòókù lójú àwọn ẹlòmíín náà, àti tí ọmọkùnrin kan sọ ló ní pé United Nigeria, then We, the Yoruba, be on our terms, Igbo on their terms, Hausa on their terms. Tá à ń pè ní regional autonomy. Gbogbo mi náà. So nínú gbogbo ẹ̀, tọmọkùnrin yẹn wọn ni mo dúró lé lórí. Ká tó ṣe ìdìbò, mi mọ̀ bóyá ẹ rántí ohun yìí mọ́. Ká tó dìbò tó kọjá yìí, èmi pẹ̀lú yín sọ̀rọ̀ rẹpẹtẹ gan lórí regional autonomy. Yorùbá nation kò tí ì lè ṣeé ṣe Nítorí pé bẹ́ẹ̀ ni gbogbo ń ta lè fi ṣe Yorùbá nation kò sí lọ́wọ́ wa.
lẹ́sẹ̀kẹsẹ̀.
Alágbára, àníbọn, àlẹ́tù, àní nǹkan kan.
Kátó àlè fi gbà wá gbà nìyẹn.
Tó di So nígbà tá a ti ní gbogbo ń ta lè fi dára àgbà ẹ lọ́wọ́ wa, ká lọ fún the medium and safe way láti lè ṣèjọba ara wa. Ariwo kan gbọ́dọ̀ pọ̀. Báriwo bá pọ̀ lórí regional autonomy bíi ti Yorùbá nation jọ sí, ìjọba máa tẹ́tí gbọ́ wa.
Wàhálà ẹ̀ á ti gbà.
Wọ́n máa gbọ́ wa
Tó bá jẹ́ pé regional la pariwo tó bẹ́yẹn lé lórí, wàhálà ẹ̀ á ti gbà.
Wàláhì, á ti gbà, á ti gbà next.
Ọlọ́run.
Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ mú ajá, egbò tó fún orí ẹ̀yìn ọrùn ló ti fún.
Yóò ní lè tọ́jú ẹ̀.
Kò ní lè tọ́jú ẹ̀ títí tọ́jọ́ máa fi lọ. Ẹ̀yìn ọrùn ní kíní yẹn ti bà wá.
Ọlọ́run.
Títí tọ́jọ́ fi kọjá mi lọ mọ́ wa lọ́wọ́.
Ọlọ́run.
But nítorí pé a wà láyé social media, ó bà ní kò bàjẹ́. Lábẹ́ social media tá a wà yìí o, ó bà ní kò bàjẹ́. Ohun tó kọ̀ kù òun ni kẹ́yìn tẹ wà ní media stream, kẹ́ ẹ bára yín sọ, kẹ́ ẹ fi wọn ṣọ̀kan yín pé ohun tó kù tá à ń láti gbé lárugẹ òun náà ní regional autonomy. Wọ́n ṣe gbé local government autonomy lárugẹ, ẹ jẹ́ káà náà support ìjọba. Ìjọba Tinubu retí, ó retí gidi gan, ó retí and a brainstorm movement láti inú ìlú wá sókè. Tí ò bá ti sí brainstorm, àbẹ́ ọ̀kan tó fẹ́ brainstorm voice yẹn, kò ní lè ṣe kọ́kọ́ síbi alára, torí pé kò ṣeé pariwo síta, kò ṣeé wá declare, kò ṣeé sọ. Regional restructuring rè èèwọ̀ ni kò sọ àti kó ra máa jẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ bó ṣe ra ń jẹ́ bọ̀ títí tiẹ̀. Ìjọ tó fẹ́ ṣe ìdí national anthem, ariwo mélòó ló pa? Àti bí eré bí àwàdà bọ́m ló ṣe ìdí national anthem. Iye ọjọ́ local government autonomy náà kò ráriwo púpọ̀ pa. Bí ó ṣe pariwo náà tó, gbogbo àwọn governor, ọ̀pọ̀lọpọ̀ governor ló gbé lọ kóòtù.
Bẹ́ẹ̀ni.
Nídìí èyí, àwa Yorùbá la kọ́kọ́ láti sọ̀rọ̀ yẹn yí kó yẹra, because regional ta tún sọ láàrin pẹ̀lú yìí, àwọn bíi 40% Yorùbá ò gbà á gbọ́ o.
Aláwọn kan tó aláwọn kan tó ń bú mi torí èyí mo ti rọ adọ́gbọ́n sọ ọ̀rọ̀ yẹn, mi ò fẹ́ bú wọn padà.
Wọ́n máa kó
Àwọn kan tó ń bú mi pé, ah no, I need the regional, ẹ̀mí ọmọ tí mò ń sọ ní regional kan láwọn need, total autonomy làwọn need. So tábà tí wọ́n á sọ, màá wá sọ, màá wá wọ́n send message mi, ẹlòmíà send voice message, màá wá ní à ẹ jẹ́ kí kíní òye wa, ẹ jẹ́ kí kíní òye wa. Pé a bá ti gba regional yẹn, 20 70 75% problem wa ti sọ pé gbogbo agbára tá a bá wá ní yẹn, agbára tó ti dọ́wọ́ wa yẹn, à á lè fi fight 25% yòókù. Ẹ jẹ́ àkọ́kọ́ mú kíní ìdí ẹ̀ díẹ̀ níta pariwo ń jọ́ sí tá a fi rí kankan gbà náà nìyẹn. Màá ṣàtún wá tù wọ́n, màá tó bá wọn sọ̀rọ̀, màá ṣe gbogbo ẹ̀ jí ṣe wọ́n sì ń bú mi lórí regional tí mò ń pariwo yẹn.
Bẹ́ẹ̀ni, ní wọn ni ó máa yó wọn ni ibi tí wọ́n ní kọ́ wọn ní búrẹ́dì kiri ìgbà, ibẹ̀ ló máa fi kó tó di kó sì rọ̀lẹ́ búrẹ́dì ò ṣe é tà. Èmi kàn ní kí n kí yín fi mọ̀ yín lọ́gbọ̀ọ́ ẹ̀mí pé ẹ kú iṣẹ́
yóò ní tì
iṣẹ́ òní. Ìgbà yẹn bẹ́ẹ̀ right way tó bá lẹ̀ sí right way, òun ni wọ́n tó ń ṣe. Sáré fi kí ló fà á tí regional fi kúrò ní Nàìjíríà? Pípọ̀ tàbí gbọ́ àti tàbíta. Kò sí tó fà á yóò ṣe wípé ojú kún pẹ̀lú federal government, pẹ̀lú àwọn aláwùsá, Àwọn náà fà One tó fi cancel regional.
Bẹ́ẹ̀ni.
Òun àlẹ́ tó wà padà cancel regional. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Aguero sì ti kọ́kọ́ cancel ẹ̀ by constitution. Òun regional remain, ṣùgbọ́n òfin kan fi ń kó regional, òun cancel pẹ̀. Regional sì wà ní four, Nàìjíríà sì wà ní four regions níjọ́ náà. I'm talking of 1966 up till May, Nàìjíríà sì wà regional. Ìgbà tó di 1967 ló ní Gowon wá ní pé olófẹ́ bá wa jà nítorí pé wọ́n ń pa àwọn èèyàn ní north. Ìbá àwọn èèyàn iná kọ́kọ́ dá wàhálà kalẹ̀.
Àbí
Èyí rẹ̀ dá kalẹ̀ òní dá kalẹ̀ o.
Àwọn èèyàn wọn náà kọ́kọ́ pààyàn náà.
Bẹ́ẹ̀ ni.
Tá a pa Yorùbá, tá a pa Haúsá, tá a pa gbogbo wọn.
Wọ́n pa Haúsá ní pẹ́pẹ́ fóyán. Tó owó wa sọ fún pé wọ́n pa àwọn èèyàn ẹ̀wọ̀n, pa àwọn èèyàn ẹ̀wọ̀n. Látẹ̀yìn lọ, kò sí tó ń jẹ́ regional mọ́. State ó kàn mú region mẹ́rin yẹn, ó kàn sọ di 12 state ní free. Ó Gowon àwa yan ọwọ́ ẹ̀ wá bọ́. Ó jẹ́ pé tó ṣe làákàyè ní Gowon ní ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé àwọn ò lè wí ní ogun.
Báwo ò lè jẹ́.
Àwọn fẹ́ ra wọn lù. Torí pé gbogbo Port Harcourt tó dò wà dáadáa tó gbẹ́kẹ̀lé ipe epo wà ń bẹ̀, òdòdó wà ń bẹ̀, àwọn máa mú sábẹ́ àwọn. Gowon àti fọgbọ́n gbà kó lọ́wọ́ ẹ̀ fún àwọn Awólọ́wọ̀ and the rest of them, wọ́n ti gbà kó lọ́wọ́ ẹ̀. So ibẹ̀ ẹ̀ lásán kò tiẹ̀ fún wọn kó ti fi ṣègbè. Now, ohun tó fà á tó fi yọ kíní yẹn kúrò òun ni pé ẹ bá wà region, ẹnu ara yín máa kára yín láti Nàìjíríà ní síta.
Kára wa. A ti mọ̀ pé èdè wa yéra wa.
Ẹ wò, ẹ jẹ́ kó rọ bó tilẹ̀ jẹ́ kó tún tẹ̀síwájú bó, ẹ jẹ́ kí n ra fi mọ ní báyìí. Ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, ẹ má mọ̀ jẹ́ kó jẹ́ pé òdì etí ni ọ̀rọ̀ gbogbo wa máa gbà lọ láàrin ara wa mọ́. Ọwọ́ díẹ̀ tá a tún sọ nípa regional yìí, àwọn ẹlòmíì ó tún ti máa bínú báyìí, wọ́n tún ti máa bínú bí ẹni pé àwọn ní wọ́n lágbára lórí tèmi, àwọn náà ń bọ́ mi, ní ń bọ́ fún mọ̀lẹ́bí mi, therefore ní tí wọ́n bá sọ pé mo kí n ṣe ni mo gbọ́dọ̀ ṣe. Irú èmi náà máa rí bí ẹni pé èmi ni mò ń bọ́ wọn, bí ẹni pé màá máa sọ bí ìgbọ́ jẹ́ pé èmi ni mò ń bọ́ wọn, mò ń bọ́ mọ̀lẹ́bí wọn, therefore tí mo bá sọ fún wọn ni wọ́n gbọ́dọ̀ ṣe. Ọ̀dọ̀ èmi ò ń ronú bẹ́ẹ̀, torí mo mọ̀ pé kálukú ló ní ọpọlọ tí ètò ń rò, kálukú sì ní right sí opinion rẹ̀. Bí mi ò bá wá bú yín lórí pé ẹ̀yin ní ẹ fẹ́ total autonomy, tèmi ní à bó bá tiẹ̀ jẹ́ regionalization ni wọ́n máa fún wa, ṣé bí ìyìn sọ pé kẹ́ ẹ má fight sí tá a bá ní total autonomy, ṣé kò tẹ́ mi lọ́rùn ju regionalization lọ ni, regional system of government lọ ni? Ó tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n ẹ bá méjì lè bù èbù tá a bá fi lórí òwúlé bí ọ̀bá rélé, ó lè rí síta. So bá a bá ń fi ẹsẹ̀ ẹ̀yìn méjèèjì délé papọ̀ bẹ́yẹn, táwọn ọ̀dà yín lẹ́bi, tẹ̀yìn ò dá wa lẹ́bi, ṣùgbọ́n táwọn méjèèjì wá jọ sọ àsọyé, inú mi dùn. Ẹ̀yin náà ẹ listen sí nǹkan tí brother mi sọ. Èyí tẹ́ ẹ kàn ń pariwo, tẹ́ ẹ ń búyàn, tẹ́ ẹ ní ìdí ẹ o ní right tiẹ̀ sí opinion ẹ, mo ní right tèmi sí opinion mi now. Even bó opinion mi bá tako tiẹ̀ tàbí opinion tiẹ̀ tako tèmi, èmi ò ní right láti blame ẹ, ìwọ náà ò ní right, bẹ́ẹ̀ ló ṣe ní right láti blame mi. Ẹ wò ó, ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Àwa Yorùbá need láti rally round Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí nǹkan yẹn ó lè ṣeé ṣe. Gbogbo wa pátápátá, àfi tá a bá fẹ́ parọ́ lókù, gbogbo wa la mọ̀ wípé nǹkan tá à ń sọ yẹn ò easy. Kì í ṣe pé Aṣíwájú Bọ́lá Ahmed lẹ́kàn lè jí láàárọ̀ kó sọ pé òun ti regionalize Nàìjíríà, kò possible. Gbogbo wa la mọ̀ náà, a kì í sọ ọmọdé náà, tẹ́lẹ̀ mà à ń sọ ọmọdé náà. Tá a bá mọ̀ pé bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, ó yẹ ká mọ̀ pé a fi egun òtòlò tó ni. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ló easy ni, kí ló ti dé tí Ọbásanjọ́ introduce region? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló easy ni, Jonathan, kí ló dé tí ò introduce region? Kí ló dé tí Ọbásanjọ́ ṣẹ̀ṣẹ̀ wá ń pariwo kí wọ́n tó lù tó ń sìn, nígbà tí àwọn lọ ọdún 8 tó yẹ kí wọ́n fi tó lù tó tí wọ́n rí tó tò? So ṣe rí, ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ ká ronú dáadáa. Ṣe rí, àwa la nídìí láti kóra wa jọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí brọ́dà mi sọ. Aṣíwájú nídìí láti rí àwọn èèyàn tí wọ́n ń agitate for a particular thing. Tó bá wá jẹ́ pé ìmọ̀ wa ṣọ̀kan, tí kìí ṣe pé àwọn kan máa gbé sókè, àwọn kan máa fà wá sílẹ̀, tí kìí ṣe pé àwọn kan máa sọ pé dandan kò sí, tó máa condemn Yorùbá Nation, táwọn kan máa condemn regionalization, ó rí pé kò sí seriousness inú wa nìyẹn. Kò àwọn náà ò ní lè bá wa gbé níbi kankan. Ṣùgbọ́n tí ìmọ̀ wa bá ti ṣọ̀kan nípa bá a ṣe ń bára wa, bá a ṣe ń ṣàlàyé fúnra wa yìí láṣẹ understand. Èmi ò sọ pé nìkan kan nù wa ò gbọ́n, ṣùgbọ́n nípa bá a ṣe jọ ń sọ yìí náà ni tó kọjú sí ẹnìkan, tí ẹni tó kọjú sí ó explain rẹ̀ fún ẹni tó kọ̀yìn sí pé à ń tọkọ sí mi rèé. So mo bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá, torí ìtọ́lọ́run, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tẹ́ ẹ bá rántí nígbà tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kọ́kọ́ ń sọ̀rọ̀ pé tí wọ́n kọ́kọ́ fẹ́ yí national anthem padà, tó take your time, ó change ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé mo pé yẹ level ìyẹn nìyẹn? Ìgbà tí ó ń wá autonomy, kò dúró kẹ́nìkan bò ń debate ẹ̀ mọ́, ó gbé lọ síbi tó yẹ kó gbé lọ, ó dẹ̀ follow ẹ̀ up tó wá local government autonomy. Ẹ wò, local government autonomy ti dé báyìí, á láǹfààní àti mọ who is your chairman, who is your local government. Àmọ́ wọn náà ń sìn yóò, wọ́n máa ń sá fún wa ní o. Ṣùgbọ́n àká àti ń sìn báyìí, gbogbo wa la gbọ́ iye tí wọ́n ń san fún local government wa lóṣù yìí. So gbogbo wa la lè wo ohun tó fowó yẹn ṣe, pé lóòótọ́ ló ti ná owó yìí tàbí kò náwó náírà ní owó yìí. Gbogbo wa náà la máa mọ̀. So irú autonomy tá à ń wá nínú region nìyẹn. Irú autonomy yẹn, ojú ó ti kára wa mọ́. Kì í ṣe pé ẹnìkan fẹ́ lọ, ẹnìkan fẹ́ jẹ president, yóò máa kọ́kọ́ lọ náwó Sókótó, yóò lọ máa náwó Màídúgùrí, yóò lọ máa náwó ní Enugu, Nnewi, káàkiri káàkiri bẹ́yẹn. Ìyẹn ọ̀kan ọwọ́ bí ọmọ ìyá rẹ̀ tí wọ́n jọ dára wọn mọ̀, tí wọ́n jọ ń gbọ́ èdè ara wọn, ọwọ́ ọbẹ̀ náà ni ó ti ṣe campaign rẹ̀. Wọn ní kó wá lọ ra ticket tí ó fi wọlé fún president oní 200 million, 300 million, tó jẹ́ pé ìyẹn ní ọ̀kọ̀ọ̀kan máa wá ńgbà tó bá débẹ̀ tán. So oní autonomy yẹn, ẹni tí ó ṣe governor wa, àmọ́ tilétilé. Tó bá ṣe tí ò dáa, a lè lọ pariwo léyìí ẹ̀ lórí àti bàbá ẹ̀ náà lé wọn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká jọ rò ó. Èmi ò fagídí mú yín, ẹ̀yin náà ẹ má lagídí fún mi. Ẹ jẹ́ á jọ bára wa sọ ọ̀rọ̀ yìí báyìí ní tòbí ìnàbí, kí gbogbo wọn dẹ̀ jọ wò ó pé yes, eléyìí ló pè wá. Ẹ jẹ́ ká struggle kí wọ́n regionalize wa tán. Ṣùgbọ́n tí wọ́n bá regionalize wa náà, ẹnu ẹni la fi kọ méje. Irú rally tí Chief Sunday Igboho ń lọ ń jọ́ sí, tá a gbọ́ kú ẹ mọ́, tá a gbọ́ kú ẹnìkankan, wọ́n àpá ajá débi wọ́n pa ẹran, débi wọ́n wà pààyàn. Irú rally yẹn, a ní di bàbá ìyáláyà rally tí màá gbogbo wa bá ṣọ̀kan. Ẹ rí i pé the same thing yẹn náà ni gbogbo wa panupọ̀ láàṣù gbà á, lèrò yẹn ó fi pọ̀ tí aṣíwájú òfin ní ní tí òfin ní ní option yàtọ̀ sí kọ́tẹ̀lé táráàlú ẹ̀ fẹ́. Nǹkan tá à ń fẹ́ kó ṣe kò lè dá take decision yẹn. Wọ́n ní láti ẹ̀ẹ́dẹ̀jẹ́ ẹ má jẹ́ tàn yín. Aṣíwájú ò lè ní kí wọ́n pa wá lórí rally báyìí. Àwọn tó lè ní kí wọ́n pa wá, ó lè pẹ̀sì náà mo rí kó lè ní kí wọ́n pa wá, òun náà Fúlàní inú wọn, òun náà ni ò bá dẹ̀ wọlé bá síwájú ò bá wọlé, torí òun ní ìbò rẹ̀ sí kejì. So irú wa, ó ṣeé ṣe ká má lè sọ ọdún tá à ń sọ ìlénìí, ká máa bẹ̀rù ká máa jí, ká máa gbé àlọ́ Àbújá, àbí ká máa ká ọmọlégbé. Ẹ rí i pé nǹkan rọ̀ díẹ̀, ó rọ̀, ó rọ̀, ó rọ̀ lára wọn díẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, torí àwọn oníjà agbára tí ń bẹ ní ọjà agbára tí ń bẹ ní ọ̀dọ̀ wa náà, ó lè jẹ́ pé gómìnà gọ́fúmẹ̀ntì ò ràn wọ́n lọ́wọ́ rárá rárá rárá. Àwọn náà ò ṣeré o. Wàláì nábì wọ̀tá o, ànábì wàsá o, nábì wọ̀tá wa lọ́rùn mi ni mo rántí. Ásìdì nábì wọ̀tá, ásìdì àwọ̀tá bí ásìdì àwọ̀tá. Àwọn ọmọ Yorùbá sọ pé ásìdì àwọ̀tá, wọ̀tá lẹ́dẹ̀ mọ́ dàdí wọn lẹ́sẹ̀, ásìdì rẹ̀ dà sí. Ṣé rí ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ kí wọn wá ọ ṣọ̀kan. Ẹ má jẹ́ ká ríra wa lọ́tàá mọ́. Ẹ má bu ẹni tó bá sọ nǹkan tí ìwọ ò sọ jáde. Ìmọ̀ wa ń lè padà ṣọ̀kan létà. Ẹni tẹ́ ẹ bá ti jọ búra yín, ẹ̀ ní sọ̀rẹ́ ọ̀tá lẹ́ mọ̀ sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń pariwo Yorùbá Nation, ṣé bára wa ni yín? Àwa tá à ń sọ ọ̀rọ̀ regional, ṣé bára yín làwa náà? Ok, nígbà tí wọ́n ní kájí ó ṣe ẹni tó ṣe bẹ̀ pa ẹni tí ò wá ṣe nǹkan kan kọ̀, ṣé bí àwa méjèèjì tiẹ̀ sì tẹ̀lé kan tó jẹ́ pé orí kó lè da iná ni? Àwọn tí ò bá wa ṣe ń kọ́sẹ́ pa wọ́n ni. Sáwọn ẹ̀ làwọn èsì Yorùbá mọ́tẹ́ bá tiẹ̀ wá rí gbà náà ni. Ẹ má jẹ́ wọn fojú kojú wò wá. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ bá ṣe rọ ń bára wa sọ yìí. Gbogbo ẹ̀yin blogger yòókù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo ẹ̀yin press, bọ́n bá tiẹ̀ ní àwa ẹ̀ṣẹ̀ press, blogger ni wá, fine, ṣùgbọ́n àwa ò ní kọjá ìyá ara wa. Ìyìn tá a rí àní láàrí, pàápàá jùlọ èmi. Ẹ rí i pé àwọn èèyàn ti máa gbé nǹkan jáde, gbé nǹkan jáde, gbé nǹkan jáde. Ó lè jẹ́jọ́ kẹta, jọ́ kẹrin lèmi yóò tó sọ̀rọ̀ nípa ẹjọ́ tẹ́ ìjọ́ tójú mi tó sálẹ̀ sí nìyẹn. Mi ì ní wá parọ́ fún yín, mi ì ní wá ṣe nǹkan tí màá ṣe tí ó padà wá di irọ́ tí ò ní jẹ́ òótọ́. Ẹ rí i pé irú ẹ̀ ti wáyé rí nígbà tí wọ́n ní ọmọ wọn, wọ́n retire ọmọ wa kan without benefit ní sójà. Nífẹ̀ẹ́ fà á lọ títí kó tó di pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹni yẹn pè mí pé rọ́ ni. Mo dẹ̀ tún padà wá sórí kíní, mo tún padà apologize pé rọ́ ni, gbogbo nǹkan gbé gẹ́gẹ́gẹ́ nígbà yẹn rọ́ ni. So those are the reasons tí àwa ò fi àwa gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ dojú àmì àti sọ̀kò. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, ojú òní tì yín. Bàbá wa tí wọ́n lọ sọ́run, bàbá Ìsúlékè, Ọlọ́run bá wa tẹ́yìn sí afẹ́fẹ́ rẹ̀. Àwa tó kù tẹ́ fi sílẹ̀ sẹ́yìn kò ní tí ìyá àwa náà báyìí. Oníwájú kò ní kẹ́yìn, ẹlẹ́yìn kò ní síwájú. Gbogbo àwa tá a jọ péjú sí ọdún yìí, á tún jọ péjú sí ẹ̀mí. Gbogbo ẹ̀yin tí ẹ wá nawọ́ sí mi, tẹ́ ẹ̀ ń ṣe dáadáa fún mi, ayé yín ò mọ̀ ní bàjẹ́, ayé yín ò mọ̀ ní bàjẹ́. Ẹ mọ̀ ní fojú sunkún ọmọ. Mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn kan ń béèrè lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ stúdíò mi. Mi ì fẹ́ sọ fún yín mọ́ ni, ẹ jẹ́ kí n wá, nítorí báwọn èèyàn ti wá ń béèrè jù, wọ́n wá fẹ́ ọwọ́ akínní yẹn wá fẹ́ sọ mí dídàkudà, wọ́n wá fẹ́ dàbí ẹni pé àwọn kọ̀ọ̀kan tán ti ràn mí lọ́wọ́, àṣé mò ń gbowó, mò ń fi jẹun ni, mi ò fi ṣe nǹkan tí mo ní mo fẹ́ ṣe. Kò rí bẹ́ẹ̀ rárá o. Ọlọ́run Elédùmarè sì ń gbọ́n tí mo fẹ́ sọ yìí. 40, bíi 40% ní táwọn èèyàn fún mi nínú tí mo ti ṣe síbẹ̀ yẹn, tó jẹ́ pé lọ́wọ́ àwọn èèyàn ni mo ti gbà wà láì 40% ọ̀lọ́pọ̀ tó 40% kan, but kì í ní 40%. Ìyókù èmi ni mo struggle fún. So àwọn èèyàn tó wá fún mi ní 40% yẹn, wọ́n yé sọmọ ìyá mi, wọ́n yé sọmọ bàbá mi, wọ́n mọ̀ mí rí.
Àdèmọ̀ bóyá á ríra kẹ́ni kálukú wọn ó tó kú, ṣùgbọ́n wọ́n ń ṣe mí lóore yẹn, mo lè fi ra gbogbo tó yẹ kí n rà. Mo ti wá ṣe gbogbo ẹ̀ tán pátápátá pátápátá tí ò kù kankan mọ́. Ó yẹ kí n bẹ̀rẹ̀ ní January 1st. Àwọn àdánwò mi bá tún ṣẹ́ jáde. Àwọn àdánwò tó ṣẹ́ jáde wá rèé, jẹ́ kí n sọ fún yín ní eréfèé. Àdánwò àkọ́kọ́ ni wípé ìgbà tá a ṣe tán, a tètè mọ̀ wípé iná ibẹ̀ yẹn, torí iná máa ń wà níbẹ̀ yẹn 24/7, a tètè mọ̀ pé iná ibẹ̀ yẹn ni ò lágbára tó láti gbé àwọn AC wa. Gbogbo AC tí mo kọ́kọ́ rà, àti kọ́kọ́ dá AC padà bí ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta. Ìyẹn kọ́kọ́ fa owó aago wa sẹ́yìn. Tá a bá rà lẹ́yìn, tá a tún máa dá padà, tá a tún dá padà síbẹ̀. Ẹ̀ rówó ra tuntun. Àwọn tòkunbọ̀ yẹn náà là ń rà, torí ìní parọ́ fún yín. So wọ́n á tún gbà padà tá a bá dọ́dọ̀ wọn. So later ni ọkùnrin kan ṣẹ̀ṣẹ̀ wá discover pé iná wa yẹn kò tiẹ̀ lè gbé láéláé. Kódà fíríìjì wa gan kò gbé. Àtàn fíríìjì ọ̀tàn kò tutù. So now àwọn wò pé kí la fẹ́ ṣe, kò sí ní tá a lè ṣe. Ìyẹn ló mú wa tá a fi wá wò pé ọ̀nà wo la tún gbé gbà. Ọ̀nà tí mo wá rí tá a lè gbé gbà ni pé ní inú ọ́fíìsì wa yẹn gan náà, bá a bá tan AC yẹn bó ṣe ń dún, nítorí pé bí abẹ́rẹ́ bá bọ́ọ̀lẹ̀ nínú stúdíò yẹn, máìkì yẹn á pick ẹ̀. So dídùn AC yẹn lókè ó bad gan ni. So àwọn kan wá tó wá kọ́ mi pé bí iná yẹn ṣe mọ́ yẹn, a lè lọ ra kí ni wọ́n porúkọ AC ACDC. Àwọn ní AC tó ń lo ACDC tó ń lo solar, pé mo lè rà á, pé irú náà wáyé yóò gbé gedegbe, iná ìwọ̀nba ta níyà gbé. Ìgbà tá a máa lọ náà àti ẹ̀dùnkẹ́ abáwọn lásìkò tí wọ́n ń ṣe promo, wọ́n ní 2 horsepower 850,000 ní promo wọn gé sí. 2 horsepower standing 1,000, 1,800,000 and something. Tí o ní kí náà korúkọ ẹ̀, 1.5 horsepower oní standing 1,000, I mean, 1,500,000 and something. So ìyẹn la tó fi kúrò mbẹ̀. But at the end of everything, mi ò rírú ẹ̀ rí. Ọ̀rẹ́ mi kan, olórúkọ mi ṣe orúkọ méjì mọ̀jẹ́ Wálé, mọ̀jẹ́ Rasaki. So ẹni yẹn kì í fẹ́ kí n dárúkọ òun tó ń bá ṣe nǹkan fún mi, nítorí ó ti ṣe nǹkan fún mi tipẹ́tipẹ́, irú wọn pọ̀ rẹpẹtẹ tán ṣe nǹkan fún mi. So ló bá ní iṣẹ́ kí n àkáǹtì mi dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀, kì í béèrè àkáǹtì lọ́wọ́ mi, ó tó send owó sí mi. Ló bá ní kí àkáǹtì mi tó wà lọ́dọ̀ òun, kí n bóyá kí n ṣe kinní kan ló kí wọ́n sàní kí n ṣe kinní kan, kí n affirm, kí n confirm ẹ̀. Pàdé àkáǹtì tí ń bẹ lọ́dọ̀ yín yẹn náà ni ó ní kí n sá confirm. Mo bá rí tí send sí mo kò tí tó 3 hours, mo bá rí 500,000. Ah, gbogbo nǹkan mìíràn tí mo ti ní máa fi little change tèmi náà rí gbà lórí kíní ṣe, wọ́n yà pápọ̀ mọ́ 500,000 yẹn. Mo bá lọ ra split AC standing one yẹn. Kíní kí náà ń porúkọ ẹ̀, promo tí bá mi gbé padà wá sí 1.5 something. Lábá lọ rà níjẹta, ara tán agbedébẹ̀, iná sì gbé. Ṣùgbọ́n nígbà tí iná gbé, dídùn rẹ̀ kéékèèké tí ń dún yẹn, ó sì tó ń hàn nínú máìkì yẹn, sì ń pick ẹ̀ lọ sóde o. Ìyẹn la fi gbogbo ìjẹta àti àná Sátidé sí.
So àná, ìrọ̀lẹ́ àná pátápátá la kàn la ọ̀sẹ̀ wá decide pé bóyá ká gbé kúrò ní side tá a gbé sí, ká gbé sí side míì, bóyá ariwo ẹ̀ ò ní lè wọbẹ̀. Ariwo kankan gidi kọ́ o, ẹ̀ pé kò sí bóun náà ṣe ní máa dún tíntìntìntìn kankan. So now àkókò tí wàá wò pé okay, àwọn èèyàn wá tún kọ́ mi ní, wọ́n tún wá já mi sí system kan pé kí n lọ ra generator tuntun. Pé generator tuntun, àwọn kan wà tí kì í pariwo, àwọn generator kan wà tí kì í pariwo, tó jẹ́ pé ó máa gbé AC yẹn dáadáa, ó máa gbé gbogbo every other thing. So pé kí n lọ ra yẹn, ìyẹn mo lówó lọ. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ kí náà korúkọ ẹ̀, generator tuntun ń sìn, àwọn kéékèèké tá a máa ń rà ní 70 something thousand tẹ́lẹ̀, ó ti di 400,000. So irú yẹn kọ́ ni wọ́n dẹ̀ kí ní kí n rà, irú yẹn kọ́ ni wọ́n ní kí n rà. Àwọn bigger one tí kò ń pariwo yẹn náà ní kí n rà. So gbogbo ẹnikẹ́ni tó bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún mi lórí ẹ̀, ṣe bí n bá rẹ́ni tó rí náà, torí ẹ̀ tí àwọn èèyàn gbìyànjú fún mi lórí ọ̀rọ̀ studio yẹn, kẹ́ ẹ má bàa rò pé mo fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, òun ni mo ṣe decide láti wá sọ nǹkan tó ṣẹlẹ̀. Pé mo gbà kí ni dẹ̀ ń gbowó lọ́wọ́ wa, kò dẹ̀ ṣe ní tó lòun á ṣe. So ń sìn báyìí, bí n bára ràn mí lọ́wọ́ láti ra generator yẹn, bí n bá rẹ́ni ràn mí lọ́wọ́ títí oṣù tí ń bọ̀, tí n bá tún gbà ẹ̀ ń tàn báwọn èèyàn sọ tá a fi tọrọ kọ́kọ́ bọ̀ tí màá fi ra yẹn. Ṣùgbọ́n ó wù mí, ìwọ tó bá ní ìrànlọ́wọ́ tó lè ṣe fún mi lórí ẹ̀, ṣe fọ́lọ́run. Ṣe báwọn èèyàn ṣe ń ṣe ìrànlọ́wọ́ fún mi náà, lèmi náà ń ṣe fáwọn èèyàn tèmi náà jù lọ. Ọlọ́run dẹ̀gbọ́n tí mò ń sọ, ènìyàn parọ́, àwọn tó mọ̀ mí mọ̀ mí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìdí tẹ́ ẹ fi tí ì rí pé a bẹ̀rẹ̀ iṣẹ́ nínú studio, mo ti ya nǹkan kan nínú studio yẹn rí, ṣùgbọ́n mo kàn ra dún kọ́nà kan lọ yá ni, mi ì lè yá ní gbogbo àwọn ibi tẹ́ ẹ máa rí tínú yín máa dùn pé yes, ibi tí Sokoti náwó wá sí yìí ó dáa ń tòótọ́, mi ẹ̀ débẹ̀. So ìgbà tá a bá bẹ̀rẹ̀ ń bẹ́, á bẹ̀rẹ̀ fúlẹ̀ tí ẹ rí ń tẹ́ ẹ fowó yín ṣe, tọ́rẹ́ yẹn lẹ ṣe, ẹ̀yin lẹ ṣe. 40% ti yín yẹn, òun ló sustain 60% tèmi. 60% mi ò ní lóṣù kan lọ́wọ́ mi tí màá fi ná tán, tí ò bá sí pé yẹn fi 40% tí màá fi kún, tí màá ti lè fi ṣe tí mo fi ṣe ṣe. So mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn, ojú ò ní tì yín. Mo dúpẹ́ o, àní faburú gbà lọ́wọ́ ara wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, tẹ́ ẹ ràn mí lọ́wọ́, Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́ o. Ẹ ibi ò ní pa yín o, Ọlọ́run ò ní fi ibi pa yín o. Èyí tẹ́ fẹ́ ṣe náà tí ẹ sì máa ṣe, Ọlọ́run Lódùmarè yóò ràn yín lọ́wọ́, yóò dúró tì yín o. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe tẹ́ ẹ̀ ní náà, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà ò ní. Bẹ́ẹ̀ bá níbẹ̀ bá tiẹ̀ ṣe fẹ́mi náà, ẹ̀ sì fẹ́ lómi. Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà ò ní. Ọlọ́run á gbé yín lọ́wọ́ sókè, Ọlọ́run á gbé yín ga. Ẹ̀yin èèyàn mi, kínní yìí bá a ṣe rí mọ́lẹ́ ní kò ní jù báyìí lọ títí àsìkò míì tí màá tún mú fídíò mi wá sí ojú ìwòran yín. Mo kì í pé ojú ò fẹ́ra kù o.